والجبروت، إله الأولين والآخرين، قيوم السماوات والأرضين، فالك الحب والنوى، والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وآله وصحبه ومن والاه، فبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adágbẹ́ fún Ọlọ́run ọba àtọ́ ìkẹ́ àti fún ànábì Muhammad. Akíwá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé kú déédéé wòyí. Orúkọ tèmi ní Ustaz Nurudeen Yusuf. Wọ́n bá a sọ̀rọ̀ láti iléeṣẹ́ albarka náà tó ń jẹ́ Kaftan TV Yorùbá. Àbí Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí a máa ga sókè ní iléeṣẹ́ náà, ká máa wà lè ráíláí. Kí nìkan tí a máa bá a sọ ní àsìkò tí a wà yìí, nígbà táwọn náà pé ní a wà nínú environment àbí ká atmosphere Ramadan? N tá máa bá a sọ òun náà ni n tá pè ní unwanu sa'ada. Unwanu sa'ada, òun tá ń pè bẹ́ẹ̀ náà ni certificate of prosperity. Certificate of prosperity. Tó bá ní àwọn wà prosper, kí ni ìwé ẹ̀rí pé yẹn ó wà prosper láyé? Kí làwọn kan tí yẹn máa wò ká sọ pé lágbájá ó wà successful, ẹni ní success? Kí làwọn kan tó gbọ́dọ̀ wà lára èèyàn? Òun nìkan tá máa bára sọ. Ayyuhal ikhwa fillah, èèyàn máa yánú ẹ̀sìn, ká lọ́ mọ̀ dáadáa, inna sa'adata, pé n tá ń pè lóríire, tá ń pè ní àṣeyọrí, Ọlọ́run ọba àlekíọ́lá ó ṣe ní nǹkan tó yà sí pé ní muhabbabatun likulli bashar. Ó jẹ́ nǹkan tó yà sí pé ní gbogbo èèyàn ló máa ń nífẹ̀ẹ́ sí. Òun kálukú ló fẹ́ ṣe àṣeyọrí. Kò sẹ́nìkan tó ń bẹ nínú ayé tí ò fẹ́ ṣe àṣeyọrí. Àmọ́ kí ni àṣeyọrí gangan? Ó bùkátà kéèyàn mọ̀. Tọ́lọ́run bá fẹ́ jẹ́ kéèyàn jẹ́ aláṣeyọrí, ó láwọn certificate mẹ́ta tọ́lọ́run máa fún yàn. Bí àṣà àpèjúwe, ẹni tó yẹ kó lọ sí school, ó fẹ́ jẹ́ graduate, ó lè ní first leaving school certificate, ó lè ní secondary school certificate, ó lè ní first degree àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn certificate ń bẹ sẹ́pẹ́ yẹn ní láti ní, ìyẹn ní ìwé ẹ̀rí tí yẹn gbọ́dọ̀ kó jọ kí ó tó lè jẹ́ pé a sọ pé lágbájá á ó ti ṣoríire, olóríire ní lágbájá. Awalan, inna min asbabi sa'ada aw min unwani sa'ada an yaj'alaka Allahu mimman idha utiya shakar. Lára tí yẹn fi mọ̀ pé èèyàn gba certificate àkọ́kọ́ tí yẹn kọ́kọ́ gbà lọ́wọ́ Ọlọ́run ọba àlekíọ́lá tí yóò fi máa jó lórí wọn ní kí Ọlọ́run ṣe lẹ́nu tó yẹ pé ní idha utiya, tọ́lọ́run bá fún ní nǹkan, tọ́lọ́run bá ṣe lóore, shakar, yóò dúpẹ́ lórí ẹ̀. Tí èèyàn ẹgbẹ́ náà bá ṣe lóore, yóò dúpẹ́ lórí ẹ̀. Ààrẹ nǹkan Ọlọ́run ọba àlekíọ́lá pé wá ṣàkíyèsí nípa orú ọ̀rọ̀ báyìí, ká lè mọ̀ pé ní ká máa dúpẹ́ lórí oore tí Ọlọ́run ọba àlekíọ́lá bá ṣe fún wa, ó jẹ́ nǹkan tí a lè fi ojú wénà ẹ̀. Lákọ̀ọ́kọ́, Ọlọ́run bá a sọ̀rọ̀ ní ọ̀run sọ́ọ̀tù nínú Quran, Quran 24 verse 7, ìyẹn sọ́ọ̀tù Ibrahim. Ọlọ́run bá lè jẹ́ pé wá pé ní wa iz ta'adhana rabbukum la in shakartum la azidannakum. Ọlọ́run bá lè ti gbé àdéhùn kan lọ́mọ ẹ̀dẹ́ ènìyàn pé la in shakartum, bẹ́ẹ̀ bá ń dúpẹ́ fẹ́mi Ọlọ́run, la azidannakum, ń máa ṣàlékún oore ni. La in shakartum, bẹ́ẹ̀ bá lè máa dúpẹ́ tẹ́ ò pé kí lọ́lọ́run ṣe tẹ́nìkan ò ṣe rí, la azidannakum, oore tí mo ṣe fún yín tẹ́ ń dúpẹ́ lé lórí, ń ṣàlékún oore fún yín. Wala in kafartum, àmọ́ bẹ́ẹ̀ bá sọ pé kí lèmi Ọlọ́run ṣe, inna adhabi lashadid, ìyà tí ń bẹ lọ́wọ́ èmi Ọlọ́run ó máa le koko, kò ṣeé farawé, ìyà tó jọjú orí ẹni kálukú lọ ni. La in shakartum, kọ̀ndíṣọ́nà ni. Bí wọn bá lè dúpẹ́ fọlọ́run, Ọlọ́run ṣàlékún oore. Bí wọn bá wá ṣaláìmoore, ìyà ń bẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Eléyìí ó jẹ́ ayé kó yé wa pé nínú tá a fi ṣoríire láyé ń bí, tá a tún fi ṣoríire lálùkìyámà, lára sátífíkẹ́tì yẹn ní ká jẹ́ ní tí ń dúpẹ́ tó mọ̀re fọlọ́run ọba. Ọlọ́run ọba àlejò láti sọ sọ́tò Nisa Quran 4 verse 147 pé ní ma yaf'alu Allahu bi'adhabikum, kí lọ́lọ́run fẹ́ fìyà jẹ yín ṣe? Ma yaf'alu Allahu bi'adhabikum in shakartum wa amantum wa kana Allahu shakiran alima. Ọlọ́run ọba àlekí ọlá ní kí ni fìyà jẹ yín sí? Kí ni fìyà jẹ yín ọmọ ànábì Ádámọ̀ sí? In shakartum, bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́ fẹ́mi Ọlọ́run, wa amantum, tẹ̀sígbẹ̀mí Ọlọ́run ọba gbọ́, wa kana Allahu shakiran, Ọlọ́run ọba àlekí ọlá, ọba tí ń fi ọpẹ́ sọpẹ́ fún yàn ni, ń fi oore san oore, tí ń dùn yàn nínú látara pé ní èèyàn ń dúpẹ́ fún ni. Ọba tó tọ́ kí èèyàn máa dúpẹ́ fún òun náà lọ́lọ́run ọba. Wa kana Allahu shakiran alima. Ká lè mọ̀ pé ní ká dúpẹ́ lára sátífíkẹ́tì tí yàn fi ń dolóríire láyé ń bí ni.
Ọlọ́run ọba àlejò ọlá tó sọ fún wa nínú Suratu Ibrahim, ó lè gbà lọ síbẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní la yashkurullaha, kò ní dúpẹ́ fún Ọlọ́run, man la yashkuru nasa, ẹni tí ìbá ti mọ̀ọ́re fáwọn ènìyàn, ẹni tí ò bá ti mọ̀ọ́re fáwọn èèyàn kò lè mọ̀ọ́re fọ́lọ́run. Àpẹẹrẹ pé èèyàn jó lóríire, ó ti gba sátífíkẹ́ẹ̀tì oríire láyé, òní kó jẹ́ ẹni tó mọ̀ọ́re, tó máa ṣe orí lóore yóò dúpẹ́, tó máa ṣe lóore díẹ̀ yóò dúpẹ́, tó máa ṣe lóore tí ó pọ̀ yóò dúpẹ́. Kì í fojú wò pé kí ni wọ́n ṣe. Bẹ́ẹ̀ nìkan bá fún ẹ ní nǹkan nínú tó ṣiṣẹ́ fún, a ní máa wo bí èèyàn ti tó lórí oore tá a kó lè mọ irú ọpẹ́ tá a dùn fún, a máa dúpẹ́ fún. Yorùbá sọ pé ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èèyàn kan ní owó bí àwà. Ọlọ́run ọba àlékiọlá ó wá ń ròyìn ànábì wa Ibrahim ní Suratu Nahl, Quran 16 verse 120. Ọlọ́run sọ pé ní inna Ibrahim kana ummatan qanitan lillahi hanifan wa lam yakun minal mushrikin. Ọlọ́run ní ẹ̀rí ànábì wa Ibrahim aleyhi salatu wassalam, kana ummatan, òun nìkan Ọlọ́run pè ní ìjọ, òun nìkan ṣoṣo. Ọlọ́run ní ìjọ ni òun nìkan, èèyàn kan ṣoṣo kọ́ lọ́run pè ní odidi ìjọ. Kí ló dé? Qanitan lillahi, ó dúró ti Ọlọ́run lẹ́ni tí ń jọ́sìn fọ́lọ́run, tí ó ṣe iyèméjì pẹ̀lú Ọlọ́run. Hanifan, iṣẹ́ ẹ̀ mọ́ kúrò níbi ṣe kárí mi, iṣẹ́ ẹ̀ mọ́ kúrò níbi ẹbọ. Walam yakun minal mushrikin. Bẹ́ẹ̀ ni Ibrahim kò sí nínú àwọn ẹlẹ́bọ, bẹ́ẹ̀ ni kò darapọ̀ mọ́ àwọn ẹlẹ́bọ. Shakiran li an'umihi, ó jẹ́ ẹni tí máa ń dúpẹ́ lórí oore Ọlọ́run, tí máa ń dúpẹ́ lórí oore tọ́lọ́run ṣe, látara pé ní ìjìtà báhù Ọlọ́run ṣàálẹ́ṣà láàrin àwọn èèyàn, ó ní kó máa jẹ́ ànábì. Ìjìtà báhù Ọlọ́run ṣàálẹ́ṣà láàrin àwọn ènìyàn, ó ní kó máa jẹ́ mùsùlùmí. Ìjìtà báhù ń dúpẹ́ látara pé Ọlọ́run ọba ó ṣàálẹ́ṣà, ó ní lẹ́yìn tó ti darúgbó tán Ọlọ́run tún fún un lọ́mọ. Àìmọye èèyàn ló ti darúgbó láyé tíyàwó ẹ̀ ti kúrò ní menopause tó ti wọ menostop, tó ń ti bẹ́ẹ̀ Ọlọ́run ló tún bímọ láyé. Shakiran li an'umihi, ní máa ń dúpẹ́ lórí ìdẹ̀rọ̀ Ọlọ́run. Ìjìtàbáhù Ọlọ́run ọba àlekè ọlá ṣẹ̀hún lẹ́ṣà. Wàhádáhù ila siratin mustaqim, ó tún wá darí òun sójú ọ̀nà tó yẹ pé ní ọ̀nà tààrà ni tí ò lu ghayril magdubi alayhim wala ddallina, ọ̀nà tó yàtọ̀ sí ojú ọ̀nà àwọn èèyàn tí wọ́n sọnù látara mímọ̀ tí ò tó nǹkan, àbáwọn tí wọ́n sọnù látara àìsí mímọ̀. Àwọn èèyàn máa sọnù látara mímọ̀, bẹ́ẹ̀ làwọn èèyàn máa sọnù látara àìsí ìmọ̀. Ẹ̀rí Ànábì wa Ibrahim wá ń dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run ọba àlejò láfi wá ní inna Ibrahim kana ummatan qanitan lillahi hanifan walam yakun minal mushrikin shakiran li an'amihi ijtabahu wa hadahu ila siratin mustaqim. Ọlọ́run látara pé ń dúpẹ́ fẹ́mi Ọlọ́run, wa atainahu fid dunya hasana, àwa fún ní dáadáa nínú ayé ń bí, wa innahu fil akhirati lamina salihin. Tó bá ti wá di inú ọjọ́ ìgbéǹde alkiyama, Ọlọ́run ní àtúndà pọ̀ máwọn ẹni re, torí pé ń dúpẹ́ fọlọ́run, àtúndà pọ̀, a ti ṣe é lólóríire láyé, a tún ṣe é lólóríire tó bá tún wá dọ̀hún. Ọlọ́run wá ní thumma awhayna ilayka. Torí náà la fi wá sọ àsọtọ́lẹ̀ fún wa Nábì wa Muhammad, àní tẹ̀bí millata Ibrahim hanifa, ojú ọ̀nà Ibrahim yìí ni ó máa tọ̀ bú wọn náà bá fẹ́ ṣoríire láyé. Ibi tí Ibrahim bá gbà, ibẹ̀ ni kó gbà. Bó bá fẹ́ ṣoríire lálùkìyámọ̀, ibẹ̀ náà ni kí wọ́n gbà. Ibi tí Ibrahim bá ti gbà, ibẹ̀ náà ni kó máa gbà. Lànà fi fọlá lè fi máa lọ́run sọ fún Ànábì wa Muhammad pé ní thumma awhayna ilayka an ittabi millata Ibrahim hanifan wa ma kana minal mushrikin. Ànábì wa Ibrahim kò sí nínú àwọn ẹlẹ́bọ. Eléyìí túmọ̀ sí pé ẹni fẹ́ ṣoríire láyé tí ó ṣoríire lálùkìyámọ̀, nínú sátífíkẹ́tì tí ó gbà, òun náà ni kó jẹ́ ẹni tí ó máa dúpẹ́ fọ́lọ́run ọba àlékiọlá. Ẹni bá ti ń dúpẹ́ fọ́lọ́run ọba àlékiọlá, Ọlọ́run ti mú sátífíkẹ́tì kan fún nínú àwọn sátífíkẹ́tì oríire mẹ́ta tí ó gbà tí ó fi di pé yóò kúrò láyé. Ọlọ́run ti fẹ̀yọ̀ kan lé lọ́wọ́, torí pé ní man kana fi hadhihi a'ma fa innahu fil akhirati a'ma. Ẹni bá ṣorí ibú láyé ń bí, yóò ṣorí ibú lálùkìyámọ̀. Ẹni tó bá ti pàdánù oríire láyé ń bí, yóò pàdánù oríire lálùkìyámọ̀. Wọ́n sọ pé ní àwọn àfáà ní ìran èèyàn mẹ́rin ń lọ ayé, wọ́n ní khọ́ọ̀bà wà khọ́ọ̀bà, náàlà wà náàlà, náàlà wà khọ́ọ̀bà, wà khọ́ọ̀bà wà náàlà. Wọ́n ń bẹ nínú àwọn èèyàn tí wọ́n ń bẹ nínú ayé. Náàlà yóò ṣe oríire láyé ń bí, wà khọ́ọ̀bà yóò pàdánù lọ́run, yóò gbádùn ayé, yóò pàdánù lọ́run. Ń bẹ nínú àwọn èèyàn tó tún jọ nínú ayé, khọ́ọ̀bà wà náàlà àti náàlà wà khọ́ọ̀bà. Ẹlòmíì yóò pàdánù ayé, yóò gbádùn lọ́run.
Bẹ́ẹ̀ lẹ́lòmíì yóò gbádùn ayé, yóò pàdánù lọ́run. Bẹ́ẹ̀ ní bẹnu wọn, wà náàlà wà náàlà, ẹlòmíì yóò gbádùn láyé, yóò tún gbádùn lálùkìyámọ̀. Wà kọ́ọ̀bà wà kọ́ọ̀bà, bẹ́ẹ̀ ní bẹ nínú wọn ẹni tí ó pàdánù ayé tí ó tún pàdánù àlùkìyámọ̀. Àbí Allah subhanahu wa ta'ala àtèmi àtẹ̀yìn táwọn wò wá, àbí Allah subhanahu wa ta'ala kó ṣe wá nínú ẹni tí ó gbádùn ayé tí ó tún gbádùn tó bá dàlùkìyámọ̀. Ibadallah, kó yé wa dáadáa nínú sátífíkẹ́ẹ̀tì tí yóò lò láyé, tí yóò gbà láyé, tí ó fi jó lóye, òun ní kọ́lọ̀ ń ṣèyàn lẹ́nu tó yẹ pé ní ìdá owó ti yà ṣáka, tọ́lọ́run bá ṣoore fún yóò dúpẹ́, bẹ́ẹ̀ lómi náà bá ṣe lóore yóò dúpẹ́. Kí láti ẹ̀ wá ní dúpẹ́ fún bàbá ń wòye? Ọlọ́run bá àlékẹ́lá sọ pé ní wa in ta'uddu ni'matallahi la tuhsuha, bẹ́ẹ̀ bá ń wo èmi Ọlọ́run, bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ máa kà á lọ́kan òjọ̀ kan, la tuhsuha, ẹ̀ lè kà á tán. Bẹ́ẹ̀ bá wojú wa àfihàn, bójú bá ń yọni lẹ́nu, èyí ó lọ gbàgò, ó ní ìgbà tí ó expire, ó ní etí yóò gbà. Bàbá wo kidney wa, Ọlọ́run ló mọ iye tí wọ́n ń ṣe mọ́ ni. Ìgbà kan wọ́n gbọ́ pé 15 million ní kidney ẹnìkan kan, ẹnìkan pariwo pé ní Ọlọ́run ò ṣoore fóun, òun ò lè dúpẹ́. Nítorí kíni? Torí pé kò róúnjẹ jẹ. Ń bẹ́ẹ̀ náà àwọn ẹ̀dẹ́ ènìyàn àjọ ńláyé náà ní kidney 15 million lọ ní ọmọ àwa káàkiri. Èmi àti ẹni kidney méjì, 15 plus 15, 30 million nìyẹn là ń gbé káàkiri. Àsìmọ́re àwọn ẹnìkan wọ́n fún wọn lóúnjẹ, wọn lè jẹ, wọ́n fún wọn lómi, wọn lè mú. Ìyìn tí wọ́n wà nìkan wọn ṣe àlàáfíà. Ń bẹ́ẹ̀ náà àwọn èèyàn tó ti ta property wọn. Abẹ́ Allah subhanahu wa ta'ala, gbogbo àwọn tí wọ́n tó ń bẹ Ọlọ́run fàlàáfíà, Ọlọ́run má ṣe bá fún wọn lálàáfíà. Ibadallah, káyọ̀ mọ̀ dáadáa lára certificate dáfíjó lóye, òun náà ní kájẹ́ ní tó yẹ pé ní yóò lè máa dúpẹ́ fọlọ́run lórí oore tí Ọlọ́run bá lè gẹ́lá ṣe fún wa. Ń bẹ́ẹ̀ nínú àwọn èèyàn tá bá lè ronú dáadáa nípa oore tọ́lọ́run ṣe fún wa, á mọ̀ pé yẹ ká máa dúpẹ́. Ẹni tí ò bá mọ̀ọ́rẹ́, Ọlọ́run bá lè láti ṣépele wọn, Ọlọ́run ti gbé wọn jìnnà síkẹ́ rẹ̀. Alladhi khalaqaka fasawwaka, Ọlọ́run ọba ló ṣẹ̀dá wa tó ní ká wà wà kápá wa wà níbi tí ẹ kó wà, ó ní kójú wà níbi ẹ kójú wà. Ó ń bẹ́ẹ̀ nú àwọn èèyàn àjọ ń lọ ayé ni wọ́n lójú, wọ́n fi ríran. Ó ń bẹ́ẹ̀ nú àwọn èèyàn àjọ ń lọ ayé ni wọ́n létí, wọ́n fi gbọ́rọ̀. Ọjọ́ tajọ́ wà ní kékeré, wọ́n àjọ lápá ni, àjọ lẹ́sẹ̀ ni. Pàtó tàsìkò tó yẹ ká máa rá, àwa ń rá, àwọn ò lè rá, àwa ń rìn, àwọn ò lè rìn, àwa ń sáré, àwọn ò lè sáré. Gbogbo eléyìí ń jó yé wa pé ní ó yẹ Ọlọ́run tó pọ̀, abá ní a máa kà á, kò ṣeé kà tán. Bó wá tá a bá wá ka ó yẹ Ọlọ́run ni, bàbá wa ń wo iye Ọlọ́run, ó yẹ ká dúpẹ́ fọlọ́run ọba àlekẹ́lá, ká máa sọ fọlọ́run pé AlhamduliLlahi ala ni'matil hayati, ká máa sọ pé ní a dúpẹ́ fọlọ́run lórí pé ní ó fún wa ní ìdẹ̀ra pa ń ṣẹ̀mí, ká sì máa dúpẹ́ fọlọ́run lórí ìdẹ̀ra pé ní a wà nínú ayé, à ń ṣe, à ń lọ, à ń bọ̀. Ọlọ́run ọba àlekẹ́lá ó ṣe lóore fún wa, ó hànà ẹ̀fẹ́ lomi, ó fẹ́ lọ, ó wò òun náà lọ, ṣùgbọ́n Ọlọ́run ọba àlekẹ́lá ló da jókòó sínú ilé, wọ́n tilẹ̀kùn sínú ilé ni, wọ́n ṣílẹ̀kùn lẹ̀, ó ń gbénu ilé wòran ta ni. Ọlọ́run tí ò ṣe wí ẹ̀ lóore, tí ò ṣe wí ẹ̀ lọ́lá fún wa, ó yẹ ká lè máa dúpẹ́. Wa in ta'uddu ni'matallahi, bàbá lè máa wo iye Ọlọ́run, bàbá ní àfẹ́ máa ka ní méní méjì, la tuhsuha, a lè kà á tán, a lè kà á tán. Àwọn ẹnìkan wọ́n má rí bá ṣe má rí ni, wọ́n bímọ dòní. Àwọn ẹnìkan ni wọ́n má rí bá ṣe má rí ni, wọ́n bímọ, ọmọ wọn ti kú, wọ́n ti wá kúrò láyé, wọ́n gbá pamọ́, bẹ́ẹ̀ lọ́n gbọ́pọ̀ mọ́. Àwa ní à ń bímọ, bá ti ń bọ́kùnrin là ń bóbìnrin, a tún ṣe ọdún ọmọ kìíní ni, ọmọ kejì ni. Àwa láti máa gbé yìí bímọ mọ́ o, pàdé mọ́ lẹ́yìn eléyìí bímọ mọ́. Orí Ọlọ́run ni ń bẹ́ náà èèyàn tí wọ́n fẹ́ bí wọn rí bí. Wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ máa kó orí Ọlọ́run, ẹ̀ lè kà á tán. Á sọ pé ní iṣẹ́ tí mo ṣe yìí ó ti sú mi, mi ti ẹ̀ ṣiṣẹ́ mọ́, kí n lọ jókòó kí n máa jẹun ni, wàhálà iṣẹ́ pọ̀. Ń bẹ́ náà àwọn èèyàn tí wọ́n ń wá iṣẹ́, wọn ò ríṣẹ́, wọ́n ń wá iṣẹ́, wọn ò ríṣẹ́, wọ́n ń wá owó, wọn ò rówó, wọ́n ń wá oúnjẹ, wọn ò róúnjẹ. Ń bẹ́ nu wọn, wọn a máa róúnjẹ, wọn ò ní lè jẹ, wọn á ní some have food but cannot eat, some can eat but have no food. Torí náà ká mọ̀ lóore o, ká lè dúpẹ́ fọlọ́run ọba àlékelá nínú àwọn sátífíkẹ́tì oríire ní tá a mú láyé mi ká tó lọ sọ́run. Ẹ ká sáré dé òkè lọ́hùn náà, ká tara sà, ká sáré dókè lọ́hùn, à ń padà bọ̀ láìpẹ́. Ẹ káàbọ̀ sórí ètò náà. Èmi náà ni ọmọ yín Ustaz Nurudeen Yusuf tí mo ń bá yín sọ̀rọ̀ láti Kaftan TV Yorùbá. Ní tí à ń sọ lọ, òun náà ni ọ̀rọ̀ nípa kọ́kọ́rọ́ oríire.
Àbí ká pé ìwé ẹ̀rí oríire, certificate tá a fi ṣe oríire láyé ń bí àti tá a fi ṣe oríire lálùkìyámọ̀. Àwọn nǹkan tá a gbọ́dọ̀ ta bùkátà kí á ní certificate ya bùkátà ká gbà dání, àbí ká ní kọ́kọ́rọ́ ya gbọ́dọ̀ mú dání, torí wọ́n ní fèrègbọ̀n òṣìlẹ̀kùn, ẹni bá mú kọ́kọ́rọ́ ló lè wọlé. Àfisọ́pá alákọ̀ọ́kọ́ nínú certificate tá a mú jáde, òun náà ní ká jẹ́ mimman idha utiya shakar, ká jẹ́ nínú àwọn ẹ̀dá tó yá sí pé ní bọ́lọ́hun bá ṣe lóore, ì máa ń dúpẹ́ fọlọ́hun. Ẹni bá lè mọ núrò ni ó lè mọ pẹ́ dú, ó yẹ Ọlọ́run kò ṣeé kà. Bàbá ní afẹ́ máa kà á ní méní méjì mẹ́ta, a lè kà á tán. Kọ́lọ̀ mọ́ṣẹ́ àṣèmí àti yín lẹ́ni tí ó lè máa ronú níbi oore Ọlọ́run. Àìmọye nǹkan lọ́lọ́run ṣe fún wa tá a lè máa ronú nípa rẹ̀. Bàbá ń rò á mọ̀ ọ́ lóore, ó ń bẹ nínú oore tá à ń bẹ Ọlọ́run fún tí ò tí ì fi lé wa lọ́wọ́, ìyẹn ló máa ń ga lórí ẹ̀mí ọmọ ànábì Ádámù. Àìmọye nǹkan la bẹ Ọlọ́run fún tọ́lọ́run ti mú lé wa lọ́wọ́. Ń bẹ ní bàbá fẹ́ sọ̀rọ̀ lórí handset, àbí a fẹ́ call ni, bí MTN ni àbí Glo ni, a wàá sọ̀rọ̀ fún 24 hours, ó ní iye tá a san. Ẹni tó yẹ pé ní ó kàn fẹ́, a fẹ́ fi network ẹ̀ sọ̀rọ̀ lásán ni, ó ní owó tá a nà. Bó o wá lọ́lọ́run tó fún wa lẹ́nu tá a fi ń sọ̀rọ̀, tó bá wá charge wa ní iye tí MTN charge wa lójúmọ́ lórí, kó wá multiply ẹ̀ bá iye ọdún tá a ti ń sọ̀rọ̀ ní àti dáyé àtijọ́ àti ń sunkún ni, èló lọ́lọ́run ó gbà lọ́wọ́ èmi àti yín lórí mímí wá ń kọ́, à ń mí sókè, à ń mí sílẹ̀, kọ́lọ́run wa máa charge wa lówó 24 hours per day, iye báyìí lẹ́ẹ̀ máa san, à ń ríran iye bàbá ti wòyàn sí, iye níta bá wò ẹ̀rí nǹkan tó ń ti bẹ́ẹ̀. Ọlọ́run bá àlékí láṣọ yìí fún wa ká lè máa dúpẹ́ fọlọ́run ni. Eléyìí jẹ́ kan nínú àwọn certificate oríire tá a dì mọ́, ká jẹ́ ní tí ó máa dúpẹ́ nígbà tí Ọlọ́run bá ṣe lóore, ká máa dúpẹ́ fáwọn èdè ènìyàn nígbà táwọn náà bá ṣe wá lóore. Ká máa ló fi jẹ́ pé Islam ó kọ́ wa lẹ́kọ̀ọ́, bó bọ́lọ́run bá ṣe wá lóore, á máa dúpẹ́ àti máa pé Ọlọ́run jọ jẹ́ kó máa pọ̀ sí, má yẹ ká burú ti ẹ̀yìn ẹ̀ jáde. Nítorí pé ní ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò mọ oore, Ọlọ́run bá àlékí máa ń fi ìyàwó ẹ̀ gbá wọn mọ́ ni. Ọlọ́run máa fi ìyàwó ẹ̀ gbá wa mọ́. Ibadallah, nínú ẹ̀kọ́ Islam ní pé tójú bá ń rọ̀ ká sọ pé Allahumma sayyiban nafiyan, Ọlọ́run oore tó ṣe yìí jí ó pọ̀ sí, jí ó ṣe wá láǹfààní. Yàtọ̀ sí ìta máa ń sọ pé àwọn ọmọ àtọ́kọ́ wọn ní sùkúl pé rain rain go away, come again another day, pé ní òjò yìí padà má lọ má lọ padà wá ń jọ mi. Ẹ̀rọ Ànábì sallallahu alaihi wasallam kọ pé ní tá sọ ni pé ní Allahumma sayyiban nafiyan, ìwọ Ọlọ́run òjò tí ń rọ̀ yìí jí ó pọ̀ sí, wájú ó ṣe wá láǹfààní. Ẹ̀rí nǹkan nínú àwọn sátífíkẹ́tì tó jẹ́ sátífíkẹ́tì oríire tá gbọ́dọ̀ tún dì mọ́, òun náà ni kí wọ́n jẹ́ an yaj'alaka Allah mimman idha ibtuliya sabar. Kọ́lọ̀ ń ṣèyàn lẹ́dàá tó yá sí pé ní tọ́lọ̀ bá fi àdánwò kan yóò ṣe sùúrù. Nínú àwọn sátífíkẹ́tì oríire tí wọ́n máa ń ní tọ́lọ̀ máa ń fún yàn, wọ́n ní kí Ọlọ́run ṣèyàn lẹ́dàá tó yá sí pé ní bọ́lọ̀ ń bá ṣe fi àdánwò kan, àwọn tí ò tẹ́ lọ́rùn bá yóò lè ṣe sùúrù lórí ẹ̀. Ibadallah, ká lè mọ̀ dáadáa. Ọlọ́run sọ fún wa ní Suratu Nisa, Quran 3 verse 200, Ọlọ́run sọ pé ní yá ayyuhalladhina amanu, yá ayyuhalladhina amanu isbiru wa sabiru wa rabitu wattaqullaha la'allakum tuflihun. Ọlọ́run ní pé mo pe gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo, isbiru, ẹ ṣe sùúrù, wa sabiru, ẹ máa gbára yín náà, ẹ máa fúnra yín láwòrán sùúrù, ẹ máa para yín, ẹ máa pàrọwà sùúrù fúnra yín, ẹ máa pàrọwà sùúrù fúnra yín, ẹ máa gbára yín níyànjú sùúrù. Bí wàhálà bá dé, ẹnikẹ́ni lágbájá ṣe sùúrù, tàmẹ́lú ṣe sùúrù, ẹ ṣe sùúrù lórí, á ṣe sùúrù náà ni. Ọ̀dọ̀ Ọlọ́run àdánwò yìí ti wà. Tó gbà Ànábì sọ̀sàm jẹ́ kó yé wa, rọ́bìtù, ẹ máa rọ́jú, wattaqullah, ẹ páyà Ọlọ́run, la'allakum tuflihun, kẹ́lẹ́ bá jẹni tí ó ṣòye, tí ó ṣàṣeyọrí láyé ń bí. Ànábì sallallahu alaihi wasallam jẹ́ kó yé wa nínú àdìsí kan tó kọ Ibn Abbas radiyallahu anhu ní pé ní ya gulam inni u'allimuka kalimat, ìwọ ọmọ kékeré yìí ń kọ́ ẹ láwọn ẹ̀kọ́ kan, ifadillah, ṣọ́ Ọlọ́run, yahfazuka, Ọlọ́run máa ṣọ́ ẹ, ifadillah, máa ṣọ́ Ọlọ́run, tajidu tujahaka, ó bọ́ Ọlọ́run níwájú ẹni. Wa'lam, lọ́mọ pé ní ijtama'a an-nas an yanfa'uka bi shay, táwọn yẹn bá kóra wọn jọ láti ṣe láǹfààní kan, lam yanfa'uka, wọn lè ṣe láǹfààní kan, illa bi shay'in qad kataba Allahu lak, àfi pẹ̀lú tí Ọlọ́run bá lè kọ pé yóò jẹ́ tiẹ̀. Wa anna al-ummata law ijtama'u ala an yadurruka bi shay, bákan náà tí ó gba ibà panu pọ̀ páwọn fẹ́ fi ìnira kan kàn ẹ́, lam yadurruka, wọn lè fi ìnira kàn ẹ́, illa bi shay'in qad kataba Allahu alayk, àyàfi pẹ̀lú tọ́lọ́run ti kọ pé yóò ṣẹlẹ̀ sí ẹni. Ah, Ọlọ́run ló yọ mí, ó kù díẹ̀, Ọlọ́run ní yẹrí ẹ báyìí, ó yẹrí, mo yẹ Ọlọ́run bí mo ṣe yẹrí mi lórí ni òjò bá mi. Ah, kò tí bẹ́ẹ̀ ni o. Nítorí bá fẹ́ kó bẹ́ẹ̀, tó bá ní o yẹrí báyìí, déédéé ibi tó bá yẹrí sí náà ni ó ti wá bẹ́ẹ̀. Ibadallah, ẹ̀yìn kan Ànábì sallallahu alaihi wasallam ó kọ́ àfáwà Ibn Abbas radiyallahu anhu kálímọ̀ nípa àyíntànpé ní ìmọ̀ àdánwò. Àdánwò kò lè báyàn àfi tọ́lọ́run bá ní yóò báyàn. Ibadallah, kó yé wa dáadáa o. Ọlọ́run bá lékẹ́lá Kò yé sọ fún wa, Ọlọ́run sọ fún wa nínú Quran ká lè mọ̀ pé àdánwò oríṣiríṣi ní ó máa bá yàn. À ń pè kíníkan ní asọ́bù alal bala, a máa ṣe sùúrù lórí àdánwò tó bá ń dé bá wa. Ọlọ́run bá lè sọ pé ní walanabluwannakum bi shay'in, ní máa fà àdánwò kàn yín, minal khawfi, ń dẹ́rù bà yín láyé. Nínú àdánwò tí ń fọn kọmọ ìdánìyàn ní kí ń dẹ́rù bà wọn, kí lẹ mí títì. Coronavirus ló lọ láìpẹ́ yìí, everybody ló ń fi nose cover bomú káàkiri àti doctor. A lè mọ̀ pásìkò yóò wà nínú ayé tó padà dípé àwọn èèyàn ní báǹkì, doctor wà lọ sí báǹkì, security ló máa check temperature doctor. Doctor ti ń check temperature àwọn èèyàn, security ló wà padà ń dẹni tó ń check temperature of doctor. Ọlọ́run bá dígbà ló yí gbà padà, Ọlọ́run yí nǹkan padà. Ọlọ́run wanabluwannakum bi shay'in minal khawf. Èèyàn gbọ́dọ̀ sí àbá fi lè sín báyìí, nǹkan kálukú wọn pé àmọ́ bí ó ti ní kí ni wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀rú ṣiṣẹ́ ẹjọ́. Minal khawf wal ju'. Bákan náà nínú àdánwò Ọlọ́run ni kọ́lọ́n fi bí pààyàn, Ọlọ́run máa fi bí pààyàn. Wa naqsin minal amwal, ebi ó pààyàn ń gbà mí báyìí wọ́n pé ah ẹlòmíì sọ pé ebi ń pòun lọ́sàn-án àwẹ̀, àdánwò Ọlọ́run bá lè kẹ́rẹ́ ni. Wal amwal, wa naqsin minal amwal wal anfus. Bákan náà ni kọ́lọ́n jẹ́ mi, kọ́lọ́n gbẹ́ mi pàtì lọ́wọ́ èèyàn. Ẹ̀rí nǹkan náà ọmọ ìyá wa ló bọ́ sálì kìámù náà tí wọ́n jí ó ṣèrè ẹ̀ dẹ̀jẹ̀ tó fúlù àbí wọ́n ti ń pè é ẹ̀yìn nǹkan táwọn àwọn ọmọ wọn mọ bó ti jẹ́ gbogbo èròǹgbà wọn gbà wọn ń bàbà lọ lé, ṣùgbọ́n ní Ọlọ́run bá lè kẹ́rẹ́ ni ẹ̀rọ wa naqsin minal amwal wal anfus. Ọlọ́run gba owó lọ́wọ́ èèyàn gbà mí, owó dínkù. Ọlọ́run gba ẹ̀mí lọ́wọ́ èèyàn gbà mí, ètò Ọlọ́run bá lè kẹ́rẹ́ ni ẹ́ ọ̀sàmọ́rọ́ àti nǹkan kò ní lọ sókè dáadáa. Ọlọ́run wa bashir sabirin, ẹ fún àwọn èèyàn táwọn lè ṣe sùúrù ní ìrò, ẹ fún wọn ní kíni, ẹ fún wọn ní ìrò dùnú. Alladhina idha asabahum musiba, àwọn tó yẹ pé tádánwò bá fi lè dé bá wọn, qalu, ìsìn wọn sọ ní pé inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀dọ̀ Ọlọ́run láti wọ́, ọ̀dọ̀ Ọlọ́run lá padà sí. Ní tó ṣẹlẹ̀ sí wa ìyàwó akọ́lá jẹ́ ó ṣẹlẹ̀, Ọlọ́run tó jẹ́ kó ṣẹlẹ̀ náà ló lè mú kú. Ọlọ́run sọ fún àwọn ọmọ sọ pé kul ara'aytum in aradani Allahu bidurrin, tọ́lọ́run bá fẹ́ fọwọ́ ní ẹ̀kan èmi Ànábì sallallahu alaihi wasallam, hal hunna kashifatu durri, ṣé gbogbo ayé lè gbà mí lọ́wọ́ àdánwò Ọlọ́run balikila? Ṣé wọ́n lè gbà mí lọ́wọ́ ìyà Ọlọ́run balikila? Aw aradani Allahu bi rahmatihi, àmọ́ tọ́lọ́run bá fẹ́ fún mi ní dẹ̀ra rẹ̀, hal hunna mumsikatu rahmatihi, ṣé gbogbo wọn ni lápapọ̀ wọn eléyàn lálùjọ nínú, ṣé wọ́n lè gba ọ̀pọ̀ láti wá gbà mí kán gba ìdẹ̀ra Ọlọ́run lọ́wọ́ wọn? Tó bá jẹ́ pé níwọ̀n lágbára bẹ́ẹ̀, ẹ sọ fún kul hasbi Allah, Ọlọ́run bá lè gbà tó fún wọn, wa alayhi falyatawakkalil mutawakkilun, falyatawakkalil mu'minun. Ọlọ́run náà ni káwọn èèyàn máa gbára lé. Àwọn tó bá fẹ́ gbára lé nǹkan tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala, wọ́n ń ṣeré ipá ni o. Ẹni tó lè gbára lé tí ò ní já wọn kulẹ̀, òun náà ni Ọlọ́run bá lè kí ọlá. Ibadallah, as-sabru ala al-bala, a máa ṣe sùúrù lórí àdánwò tó bá kàn wá. So nínú àdánwò, nínú táti máa ṣe sùúrù lórí ẹ̀, wọ́n ní as-sabru ala salah, ala ma'siyati Allah, as-sabru ala ta'ati Allah, as-sabru ala ta'ati Allah. Òun náà ni ká máa ṣe sùúrù lórí títẹ̀lé tọ́lọ́run ọba àlekẹ́lá. Lára ìtẹ̀lé tọ́lọ́run òun ni ká máa kírun, á kírun, á máa ṣe sùúrù, á máa ṣe sùúrù lórí ẹ̀. A fẹ́ ṣe dáadáa, á máa ṣe sùúrù. Irun mú lomó kò ṣe é fàtú, ṣùgbọ́n tí wọ́n bá lè ṣe sùúrù yóò fàtú. Yàtọ̀ sí kí wọ́n máa lejú, kó máa sánjú, ẹ̀ má rẹ́rìn, dájú, kálá, irọ́ kò ní dájú. Mùsùlùmí yìí dájú, mùsùlùmí yìí kálá. Tànà sọ pé ní má rẹ́rìn kẹ́, mùsùlùmí máa ń smile ni. Tànà sọ pé ní tabassumuka fi wajhi akhika sadaqa, kí wọ́n máa smile níwájú ọmọ ìyá ẹ̀ gan, ẹbí kó ń fún lówó náà bí sàárà ni. Sàárà ni, ìtọrẹ àánú ńlá ni, látara pé ní kan smile lásán. Kálá má kálá o, tó pẹ́ tí ọwọ́ tó máa ń fún ní báyìí, Ànábì sàmù jẹ́ pé wá pé ní ó lóore ju ọwọ́ tó máa ń gbà lọ. Yadul ulya khayrun min yadi sufla, òkè òkè báyìí ni ọwọ́ afúnni ń gbé. Ibadallah, kó yé wa dáadáa, a máa ṣe sùúrù lórí ìmọ̀ tẹ̀lé tọ́lọ́run. Ọlọ́run bá lè sọ pé ní ya ayyuhal ladhina amanu ista'inu bis-sabri was-salah. Ọlọ́run ní mo pe gbẹ̀yìn onígbàgbọ́ òdodo, ẹ máa wá ìrànlọ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run bá lè gẹ́lá bis-sabri, pẹ̀lú sùúrù, was-salah, àti ìrun. Ó túmọ̀ sí pé ní ẹni fẹ́ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run yóò ṣe sùúrù lórí àdánwò tó dé bá. Tó bá tó wá ló wà lórí ìrun náà, yóò tún máa ṣe sùúrù, kò ní rush. Inna Allaha ma'a as-sabirin, dájúdájú Ọlọ́run bẹ pẹ̀lú àwọn tí wọ́n máa ń ṣe sùúrù. Ọlọ́run bá àríkílá sọ pé ní ẹ̀rọ àwọn wà ní Israẹla, àwọn tó ń tẹ̀lé Ànábì Musa alayhi salatu wassalam, Ọlọ́run wa ja'alna minhum a'immatan lamma sabaru. Ọlọ́run bá àríkílá ní mo sọ lára àwọn Bani Israẹla, àwọn Israelite, mo sọ wọ́n dá síwájú ayé látara pé ní wọ́n ṣe sùúrù ni. Ẹ máa fẹ́ dókè láyé yóò ṣe sùúrù rà ní. Lásán certificate tí wọ́n fi ń jó lórí ire, òun náà ni kí wọ́n ṣe sùúrù lórí àdánwò tó bá ń dé báyàn láyé ń bí báyìí. Lábàá sùúrù náà ni as-sabru an ma'siyatillah, kí wọ́n ṣe sùúrù lórí àdánwò, lórí ẹ̀ṣẹ̀. Èèyàn ṣe sùúrù lórí ẹ̀ṣẹ̀ láti ṣe Ọlọ́run ọba àlékè ọlá ni, èèyàn ní kánjú. Èèyàn ò rí zìnà ńlẹ̀ torí sùúrù tí wọ́n ń ṣe ni kò ní lè lọ ṣe zìnà. Bẹ́ẹ̀ kọ́ ni èèyàn lè wà ní company, ẹ̀kọ́ tọ́lọ́run bá nífẹ̀ẹ́ èèyàn ni, idha ahabba Allahu abdan ibtalah, bọ́lọ́run bá nífẹ̀ẹ́ ẹrú kan, gẹ́gẹ́ bá Ànábì sallallahu alaihi wasallam ṣe sọ, Ọlọ́run fa àdánwò kan ní. Faman sabira, ẹ̀ ń bá ṣe sùúrù, falahu sabr, faman sabara falahu sabr, Ọlọ́run ó san lẹ́san pé yóò ṣe sùúrù. Faman jazi'a, ẹ̀ ń bá kan apíkí Ọlọ́run ṣe ah, yóò ṣe wá jẹ́ mi nìkan, God, why, why me? Àwọn ọ̀rọ̀ táwọn yẹn máa ń sọ ẹ̀gbọ́n, Ọlọ́run kan ìwò nílà kẹ́yìntì, Ọlọ́run kan kò pé ah, ìyà kékeré mo fi kàn ẹ́ ló, àdánwò kékeré mo fi kàn ẹ́ ló ń pariwo báyìí. Ló fẹ́ pa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ tí ọmọ yẹn kú, ẹ̀yìn nǹkan Ànábì sọ pé ní innal ayna la tadma, ojú ó ń da omi, wa innal qalba la tahzan, ẹ̀mí wá sí ń bàjẹ́, wala naqul illa ma yurdi rabbah, àwọn ò ní sọ̀rọ̀ kan pẹ̀lẹ́nu wa àfi tí ó máa yọ Ọlọ́run nínú. Ẹ̀yìn nǹkan kí ló wá ṣẹlẹ̀ sáwà lónìí tá à ń pè Ọlọ́run, tá à ń sọ̀rọ̀ tí ò dá sí sánmà? Tó ní a gbọ́dọ̀ ṣọ́ra níbi ọ̀rọ̀ tá máa sọ nígbà tí àdánwò bá dé bá wa. Á ṣe sùúrù lórí àdánwò. Kárí mọ̀ dáadáa, Ọlọ́run bá àlékè jẹ́ kó yé wa nípa sùúrù, ibi tí sùúrù tí ó pàtàkì dé. Ẹ̀ ń bá ṣe sùúrù, òun náà ló lè rí ẹ̀san tó ga lọ́dọ̀ Ọlọ́run bá àlékè ọlá. Ẹ̀yìn nǹkan Ọlọ́run sọ pé ashadu nas bala'an al-anbiya. Ànábì jẹ́ kó yé wa pàwọn tọ́lọ́ máa ń fàdánwò kan jùlọ, òun náà làwọn ànábì Ọlọ́run. Thumma al-amsal, lẹ́yìn náà àwọn tó bá tún jọ wọn, fal-amthal, àwọn tó bá tún jọ wọn àtàwọn tó bá tún tẹ̀lé wọn. Yubtala al-mar'u ala qadri dinihi aw ala qadri imanihi. Ànábì sallallahu alaihi wasallam jẹ́ kó yé wa pé Ọlọ́run máa ń fàdánwò kan yàn gẹ́gẹ́ bí ìmánì ẹ̀ bá ti mọ̀ ni. Man kana fi dinihi salaba, ẹ̀ ń bá lóhùn òní jẹ́ kẹ́sìn òun wó, zida fi bala'i, àdánwò tí ó máa dé bá, àdánwò tí ó fẹ́ gbé kónú Islam. Ẹ̀ ń bá lóhùn òní jalè, in tí ó mú jalè ní ó máa rí bí kan kówó sí tòsí ẹ̀ ń company, ẹ̀ pẹ́ àkáǹtì ọwọ́ ẹ̀ ló wà, ó jẹ́ mọ̀nà tó lè fi wá sákáǹtì tó ipò lóhùn ní jalè lọ́rùn fi gbé tiẹ̀. Man kana fi dini salaba zida fi bala'i, ẹ̀ ń bá lóhùn òní ṣe zìnà, in tí ó mú ṣe zìnà, tí ó mú ṣàgbèrè ní ó máa rí bí káwọn kan máa rìn gbé gbèrè sọ́dọ̀ ẹ̀, kóbìnrin kan máa tọ owó lọ́wọ́ ẹ̀, sì mọ̀ pé ní àfọ̀sà kan ń gbọ̀fẹ́, ó kóhun ti náwó síbi ẹ̀, kóhun náà tún lè ẹ̀ kóhun náà jèrè nínú owó tó ń san. Ẹ̀ man kana fi dini salaba zida fi bala'i, nǹkan ó le, olóò ní jalè, olóò ní ṣe jìbìtì, olóò ní fọ̀nà ìgbòrú wówó ni àwọn àdánwò tí ó máa débẹ̀ tó fi fẹ́ ṣe ẹ́, òun Ọlọ́run máa gbé bẹ́ẹ̀, ìwọ ló wà takú pé irọ́ mo takú mọ́ Ọlọ́run lọ́run, lẹ́yìn náà nǹkan Ọlọ́run wà lánàá fún ẹ. Bọ́lá ti máa ń ṣètò ẹ̀ nìyẹn. Ẹ́ man ìdàbtúlíyà sọ̀gbà, bádàn bá dé, àdánwò yẹn bá dé, èèyàn ó ṣe sùúrù. Àti certificate ẹlẹ́kejì tí èèyàn gbà nìyẹn. Ànábì jẹ́ kó yé wa pé ní man kana fi dini sọláàbà, ẹ̀ ń bá dúró pé ní òun ò ní kónú ẹ̀sìn, òun ò ní wó, zida fi bala'i, àdánwò tiẹ̀ ó máa lé sí i. Man kana fi dini riqqa khuffifa anhu, àmì ẹni tó bá sí pé ní ẹ bá ti ní ó tutù ó tutù náà nìyẹn, pé ayé afáyín má dákẹ́ àdúrà ló ń pariwo káàkiri, àdánwò tọ́lọ́run ó gbé bóun náà ìwọ̀nba díẹ̀ náà ni. Torí náà ká mọ̀ pé ní nínú àwọn sátífíkẹ́tì oríire ẹlẹ́ẹ̀kejì níbi òun kéèyàn jẹ́ ẹni tí wọ́n pé tádánwò bá dé bá, yóò ṣe kíni, yóò ṣe sùúrù lórí ẹ̀. Àsọpálá kọ̀kọ́ nínú sátífíkẹ́tì oríire òun kéèyàn jẹ́ ẹni tí wọ́n pé bọ́lọ̀ bá ṣe lóore àbẹ́nìkan bá ṣe lóore, yóò mọ̀ pẹ́, yóò lè dúpẹ́. Ẹlẹ́ẹ̀kejì náà ni kí wọ́n pé ní ẹni tí àdánwò bá dé bá yóò ṣe kíni, yóò lè ṣe sùúrù lórí àdánwò. Èyí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tá a fi kásẹ̀ ńlẹ̀ nínú sátífíkẹ́tì oríire, àbá sọ pé ní kọ́kọ́rọ́ oríire, òun náà ní kíni, an yaj'alaka Allahu mimman idha adhnaba istaghfara, kí wọ́n jẹ́ ẹni tí tó bá ti dẹ́ṣẹ̀ yóò sáré lọ máa tọrọ àforíjì. Kó tó gba sọ adúẹ̀lì sí ibi àwọnú ọ̀rọ̀ tí a sọ pé àwọn tó bá dẹ́ṣẹ̀ wọ́n lè máa tọrọ àforíjì. Ká lọ mọ̀ dáadáa, ká lọ mọ̀ dáadáa. So nínú àwọn tó máa ń ṣe sùúrù lọ́ máa ń lè là kó bí aburú inú ayé. So tí wàhálà bá dé, táwọn yẹn bá sọ pé ṣe sùúrù, wọ́n lè ṣe sùúrù. Ànábì sallallahu alaihi wasallam jẹ́ kó yé wa pé ní inna aghdabal kalami ilallah an yaqula rajulu li rajul ittaqillah fayaqul alayka bi nafsik. Wọ́n ní kí nínú àwọ̀ tọ́lọ́run kó yẹra jù káwọn mẹ̀lẹ́ nìyẹn máa sọ, òun ní kẹ́nìkan máa sọ fún lágbàgbé ní a ẹ bẹ̀rù Ọlọ́run, kó náà ní ẹ̀yin náà ẹ fi tí ń ṣe yẹn náà, ẹ sọ pé kẹ́ bẹ̀rù Ọlọ́run. Wọ́n ẹnìkan jẹun ní kó ṣe sùúrù, sọ pé ẹ má ní kí n ṣe sùúrù, ẹ ohun kankan ní sùúrù ń tún ṣe, ẹ ohun kankan ní sùúrù ń bàjẹ́. Ànábì jẹ́ kó yé wa pé ní ẹ̀yẹ́ kí sọ fún yín, inna sabra la yakunu fi shay'in illa zana. Sùúrù tẹ́ ń wò yẹn, àfi ìwà ìnà rifqa la yakunu fi shay'in illa zana, kò lè wà nínú ọ̀rọ̀ kan àfi kó tún nǹkan yẹn ṣe, bẹ́ẹ̀ ni kò ní jáde kó nínú ọ̀rọ̀ àfi kó ba nǹkan yẹn jẹ́. Ẹlẹ́ẹ̀kẹta tá fi kánlẹ̀, òun náà ni kí pé èèyàn jẹ́ ẹni tí ó máa ń tọrọ àforíjì nígbà tí ó bá dẹ́ṣẹ̀. Abẹ́ lásìkò tó fún alágbọ̀yé ẹ̀ ju bí a ti sọ lọ. Dájúdájú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni sàtífíkẹ́ẹ̀tì àti kọ́kọ́rọ́ oríire fún yàn láyé ń bí. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó fún alágbọ̀yé ju bí a ti sọ lọ. Àti bẹ́ẹ̀ lọ́n fún iléeṣẹ́ wa Kaftan TV Yorùbá, kọ́nà bá gbé yín ga jù báyìí lọ, kó má jẹ́ jábọ́ láíláí. La hawla wala quwwata illa billah. Wassalamu alaikum wa rahmatullah.